Olóyè Sunday Igboho ti kọ lẹ́tà sí governor of Oyo State pé kó fún wọn l'approval láti go into àwa la lọ ní. Right now, àti ń bínú sà, àwa ọmọ Yorùbá ti ń bínú gan o. Ṣe mélòó nínú àwọn ọmọ Yorùbá ló gbà pé Olóyè Sunday Igboho tó jẹ́ aṣíwájú tiwa lónìí, tá a bá ń sọ̀rọ̀ nǹkan agbára Yorùbá, ọmọ Yorùbá mélòó ló gbà fún pé "Ah, ẹ wo aṣáájú tiwa rẹ̀, ẹjọ́ ṣáájú káwa yòókù tẹ̀lé"? Ẹnu pọ̀, bàbá tiẹ̀ ò tiẹ̀ ṣẹnu rárá. Bàbá tó bí ìwọ tó ń comment pé Olóyè Sunday Igboho ń ṣẹnu yẹn, bàbá tó tiẹ̀ bí wọn ò lẹ́mìí, wọn ò bí dáa, òun ò lè bọ́ta kó face camera kó tiẹ̀ ṣẹnu. So àwa lónìí a gbà fọlóyè Sunday Igboho tán yányán, torí pé àwa rí tán. Ọ̀pọ̀ nǹkan là ń ṣe tá a lè fi hàn lórí social media. Cancer of the skin, cancer of the blood, leukemia, ẹ máa gbọ́ colon cancer.
Àwọn àìsàn yẹn ó lágbára púpọ̀, ó ń pa àwọn èèyàn, wọn rí ojútùú sí i.
Wọ́n rí ojútùú, wọ́n gbójú kúrò ńbẹ̀ ni.
Yorùbá léwé àtegbò láti fi.
Ah, ah, àìmọye irú mélòó la fẹ́ kà pé kò sí yẹn, ó wà. Ẹ̀yin lẹ mọ̀ the right place to go to, and when you see the right place, do not allow the modern medical practitioners to tweak your mind against the right thing.
Yorùbá Gidi TV.
Ó lé ní 750 àwọn tí wọ́n jẹ́ agbébọn tí wọ́n ń pààyàn kiri inú igbó, tí wọ́n ń jí àwọn ọmọ ọlọ́mọ gbé yìí, tíjọba ìpínlẹ̀ Borno tí wọ́n tún kó mọ́ra padà báyìí, kí wọ́n sì ṣèlérí pé àwọn ò ní pààyàn mọ́ tán, láwọn ti tọrọ ìdáríjì, àwọn sì ti ronúpìwàdà, àwọn ìṣe bandit mọ́, àwọn ìṣe Boko Haram, àwọn ìṣe apààyàn mọ́ báyìí, tí wọ́n ti darapọ̀ máràlú. Kódà ìròyìn kan nínú ìròyìn yẹn, ó fi yé mi pé ó lé ní 3,000 àwọn èèyàn tí wọ́n jẹ́ agbébọn tí wọ́n ti padà sáàárín ìlú láti darapọ̀ máwọn èèyàn. Nínú wọn, èyí tó jẹ́ ìyàwó wọn ńbẹ́ńbẹ́ àtàwọn ọmọ kéékèèké. Wọ́n tó lóríṣiríṣi bí wọ́n ṣe pín yẹ́lẹyẹ̀lẹ tí wọ́n sì ti para darapọ̀ máràlú báyìí. Nínú ìròyìn tó jáde ní June 12 ni mo ti rí àlàyé ọ̀rọ̀ tí mo ṣe yìí. Àbájọ tá a fi gbọ́ ìkéde kan táwọn kan ṣe, bójú òótọ́ bí òjò òótọ́, àwọn ò lè fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n wọ́n ń sọ pé àwọn rí àwọn kan tó wà lórí alùpùpù ọ̀kadà tí wọ́n ń lọ láti ibìkan sí ibìkan, wípé ilẹ̀ Yorùbá ni wọ́n sì ń bọ̀. Ṣùgbọ́n a nílò láti máa ṣẹ̀rù bara wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Lórí ètò yìí lónìí, lẹ́yìn ìgbà tá a ṣètò èyí tẹ́ ẹ wò kọjá tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpè àti àwọn àtẹ̀jíṣẹ́ kan dìde tó bí ètò yìí tá a ṣe lénìí. Ọ̀kan lára àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ tó sì ń ṣakitiyan ibi tó gbé tágbára tiẹ̀ náà gbé dé nípa mímú kí àṣà, ìṣe àti ọgbọ́n ìbílẹ̀ àwọn bàbá wa kó má parun ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun gan, olóòtú. Ọlọ́run á túbọ̀ máa bá wa ṣe àtìlẹ́yìn àtààbò lórí yín. Ẹ ṣeun.
Àmín, ẹ ṣeun. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Adésínà Òkìkíọlá olórúkọ mi. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, mo jẹ́ òṣèré orí ìtàgé àti sinimá àgbéléwò, mo jẹ́ olókoòwò, mo sì tún jẹ́ ọ̀kan lára àwọn tí ìmọ̀ ṣèwádìí ọ̀nà tá à ń gbà lo ewé àti egbò fún nǹkan fún ìbílẹ̀ àti ìwòsàn àti tẹ̀mí.
Lẹ́yìn tá a ṣètò tán níjọ́sí, ń lọ bí ọjọ́ mélòó kan báyìí, ǹjẹ́ lẹ mọ̀ wípé títí dàsìkò yìí, àwọn ọmọ tí ń bẹ lákàtà àwọn ajínigbé nínú igbó ò tí ì jáde? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn sì mọ ibi tán wà ó, pé Old Ọ̀yọ́ National Park, nínú igbó bùkún, inú igbó rẹpẹtẹ wọn ni wọ́n sì wà. Káwọn èèyàn fọkàn balẹ̀, ìjọba ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ṣé ewu ò sí lóko alóńgẹ́ báyìí ní bí ìjọba àwọn ìpínlẹ̀ kan ṣe tún ń da àwọn tí wọ́n jẹ́ agbébọn tẹ́lẹ̀ rí, tí wọ́n ń dà wọ́n síta, wọ́n ní wọ́n ti ronú pìwàdà? Ẹ̀yin ọmọ Yorùbá, kí ni ká máa retí?
Ìyẹn ń ṣàpẹẹrẹ àtẹ̀rí máa jẹ́ mi ìṣó tí àwọn èèyàn bá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, ó lọ́wọ́ àwọn èèyàn kan nú tí ò hàn síta. Torí tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé kì í ṣe pé lóòótọ́ lọ́wọ́ àwọn èèyàn kan wà tí wọ́n ń ṣàtìlẹ́yìn fáwọn èèyàn yìí, àbá àlejò tó bá mọ sàárè àfọ́jú lù ní, ó ti lọ́wọ́ ara ilé kan tó júwe fún pé sàárè tó ń wo lọ́kàn wo, afọ́jú ní ọ̀sìn síbẹ̀. Because tí ò bá wá rí bẹ́ẹ̀ ni, ẹ kàn sọ, how on earth ní èèyàn tó ti bá, when you are being called a before you can be called a bandit, Kan tó pè ọ́ ní agbébọn, àbágbésùmọ̀mí, Àbíjànkoríko, Wàá ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wàá ti pa ọmọ lẹ́kún jayé, wàá ti jálé onílé, wàá ti fi bó tiẹ̀ lẹ́yìn.
Nǹkan tó pè ọ́ lágbébọn. Afẹ̀míṣòfò.
Now, after several years tó o ti ṣe, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti wá gbogbo wà burúkú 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 tí òwe tí gbọ́, tí òwe jí ojú rí, ìjọba kan wá fún ọ láàyè, wọ́n wá ní ẹ kó o káwọ́ òkè o, kó o gbére iṣẹ́ rẹ lẹ̀.
Wà ńlá kúrà.
Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, wọ́n wá gbé Quran fún ọ àbí Bíbélì.
Wọ́n ní wọ́n lá, wọ́n ní wọ́n fi Quran ṣèbúra ní kán máa lọ lé
pé kí wọ́n fi búra kí wọ́n wá mọ̀ lọ́nú ilé wọn. Òkè mo tiẹ̀ tún gbọ́ tán ni wọ́n tún fún wọn lówó gan.
Bẹ́ẹ̀ ni, a rí gbọ́ pé wọ́n ń gba 3 million àti 50,000 nìkọ̀ọ̀kan.
Ẹ sọ, tá a bá wá sọ fún yín pé àwọn èèyàn yìí wà, àwọn náà encourage àwọn ọ̀dọ́ láti lọ máa hùwà burúkú àti ṣekúṣe yìí ńkọ́? Because come to think about it, tí kì í bá ṣe pé government ló ń encourage wọn, èèyàn tó ti jẹ́ bandit for years tó wá sọ fún yín pé òun ti repent, ẹ̀yin náà dé agree pé ó ti repent. Nígbà tí yóò bá sọ pé kì í tán lára ọmọ ọba kó mọ̀ kùdà sákì, wọ́n ní tó bá tán lára wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò sì mọ̀ ṣe páyà páyà. Ṣé tí ń tí ẹ̀ ń fún jẹ yẹn bá tán, ṣé ń tẹ́ ẹ̀ fún jẹ kọ́ ni ó kù?
Àwọn sójà tó tiẹ̀ kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán gé orí wọn, àwọn ará àwọn mọ̀lẹ́bí wọn kan sọ pé àwọn tí wọ́n ní wọ́n ti ronúpìwàdà yẹn ló pa wọ́n.
Mẹ́jọ. Mẹ́jọ ni sójà làwọn ọmọ ogun tí wọ́n gé orí wọn báyìí ni. So àwọn tó ń gé orí àwọn ọmọ ogun ti yín, àwọn èèyàn tó ń protect ti yín, àwọn èèyàn kan mú wọn, wọ́n ambush wọn, wọ́n ká wọn mọ́lé, wọ́n kó wọn síta, wọ́n dúnbù wọn bí ẹni tó ń dúnbù ẹran. Nígbà tó wá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n wá sọ fún yín pé àwọn ti ronú pìwàdà after ọdún díẹ̀. Ẹ̀yin náà dé accept pé wọ́n ti rí bẹ́ẹ̀ lóòótọ́, ẹ dẹ̀ integrate wọn padà sínú society. Of course, fúnra wa náà là ń fúnra wa lóògùn jẹ.
Bí iléeṣẹ́ ológun Nàìjíríà ò ṣe mọ́ lọ́dọ̀ọ́wọ́ Ọlọ́run.
O kò lè mọ̀.
Ó dà ká wá bọ̀nú ní àwọn eléyìí tí wàá ń ṣẹlẹ̀ báyìí.
Èló ni wọ́n sọ pé wọ́n fún wọn?
Ṣé wọ́n ní? A gbọ́ pé bíi ẹgbẹ́ mílíọ̀nù 3 náírà.
Ká sọ pé allegedly wọ́n fún wọn 3 3 million.
Mílíọ̀nù náírà.
Then ó dàpọ̀ náà fún wọn lówó oṣù fifty thousand.
lóṣooṣù 50,000 naira.
Ọmọ ológun, as I speak now, mo ní wọn nínú ọ̀rẹ́ bí wọ́n ṣe ọmọ ológun tó jẹ́ tuntun tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó ń gba 120,000 allegedly per month. Ọ̀pọ̀ wọn ń jìyà. Àwọn tó jẹ́ retired military men tí wọ́n ti jàyà, tí wọ́n bá ṣe aṣọ wọn fún yín báyìí, ojú ọta àbọ̀ pọ̀ lára wọn. Many of them are still struggling to get their gratuities up till now. Owó àwọn owó àjẹmọ́nú tí wọ́n kì í ṣe owó tíjọba fẹ́ bùn wọn o, àwọn owó tí wọ́n ń yọ lórí wọn gbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́ pé ẹjẹ́ àbọ̀ bá yín fi tọ́rọ́ kọ́bọ̀ ìpamọ́ torí ọjọ́ alẹ́ tẹ́ ẹ̀ bá lè ṣiṣẹ́ mọ́, ẹ̀ lè rí nǹkan fi jẹun.
Ẹ̀tọ́ wọn.
Ọ̀pọ̀ wọn ò tí ì rí gbàdọ̀la. But bandit tó ti pààyàn, tó ti gbalé gbá ọ̀nà, gbowó olówó, ṣe oríṣiríṣi, ẹ fìyẹn lẹ̀. After 3 years, after many years tó lóun ò ṣe mọ́, ẹ wá fún un ní ₦3 million, ẹ dẹ̀ tún gbé sórí salary.
Ìbéèrè ọ̀pọ̀ ni pé
So mélòó ni ta ni ó wàá sọ pé tán bá wá ní ìwọ ọmọ wa, to be a military or to be a bandit, kí lẹ rò pé yóò mú?
Ó fẹ́ mẹ́ẹ̀ tó mú owó lórí.
Ẹ ó ti tán.
Ẹ wá wò ó níbi tọ́rọ̀ wa dé dúró yìí, bí ìyà ò ṣe ní jẹ wá nílẹ̀ Yorùbá, bí wọn ò ṣe ní wọlé sí wa lára ló wá kù báyìí.
Ìyà ò lè
Ọwọ́ àwọn alágbára ilẹ̀ Yorùbá ló sì kù, àtàwọn tó mọ ẹní, tó méjì, tó mọ méjì, tó mọ mẹ́ta, tá a dà pọ̀ tí ó dòdìdì bíi tí ń báyìí.
Ẹ ṣe àkọ́kọ́ ni, ṣé wọ́n gbà fáwọn alágbára yẹn? Ṣé wọ́n gbà fún wa? Ṣé mélòó nínú àwọn ọmọ Yorùbá ló gbà pé olóyè Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, tó jẹ́ aṣíwájú tiwa lónìí, tá a bá ń sọ̀rọ̀ nǹkan agbára Yorùbá, ọmọ Yorùbá mélòó ló gbà fún pé "Ah, ẹ wo aṣáájú tiwa rèé, ẹjọ́ ṣáájú káwa yòókù tẹ̀lé"? Mélòó ló gbà? Ṣẹ́nu wa ti kò. Tí olóyè Sunday Ìgbòho bá fi ọ̀rọ̀ léde nísìn, tí wọ́n bá fi sórí social media, ẹ lọ wo comment náà. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá náà lẹ́sìn rí bẹ́ẹ̀ tó mọ̀ sọ pé "Ẹnu pọ̀, ẹnu pọ̀, ẹnu pọ̀." Bàbá tiẹ̀ ò tiẹ̀ ṣẹnu rárá. Bàbá tó bí wọ, ìwọ tó ń comment pé olóyè Sunday Igboho ń ṣẹnu yẹn, bàbá tó tiẹ̀ bí wọ ò lẹ́mìí, wọn ò bí dáa, òun ò lè bọ́ta kó face camera kó tiẹ̀ ṣẹnu, because ẹni tẹ́ ẹ̀ sọ pé ẹnu pọ̀ fún yìí, at least ó ń jáde. Àwọn tó jẹ́ jọ́ta ẹ̀, àwọn mọ̀, wọ́n mọ̀ pé ò ṣẹnu. Ojoojúmọ́ náà attack ẹ̀ spiritually and physically. Ọlọ́run ló ń yọ, orí ẹ̀ ló ń yọ, Elédùà ló ń yọ, n tó gbé dání ló ń save ẹ̀. Now ìwọ wá wà lábẹ́ comment section, ìwọ ń pe ẹnu pọ̀, ẹnu ti pọ̀ jù, ẹnu ti pọ̀. Bàbá tó bí ìwọ ò dẹ̀ jáde kó sọ, kóun náà tiẹ̀ wí nǹkan kan.
Kó tiẹ̀ fi ẹnu gbálẹ̀ Yorùbá lẹ̀.
Kóun náà tiẹ̀ fẹnu sọ bólóyè Sunday Igboho ṣe ń fẹnu sọ yẹn, kí bàbá rẹ náà jáde kó fẹnu sọ bẹ́ẹ̀ díẹ̀. Sí, ẹ wo lórí ẹ lọ́pọ̀lọpọ̀ gbà tẹ́ bá pè mí fún some kind of interviews like this, I feel reluctant to want to engage because right now a ti ń bínú sà.
Àwa ọmọ Yorùbá ti ń bínú gan o, and people need to be extra careful. Kò ń ṣe physical náà ti ń fi nǹkan ṣèyàn.
Torí wọn pé ẹnu ò ṣe é pé ká gbégbèsè ló kàn.
Ìgbésẹ̀ náà là ń gbé yẹn, lójoojúmọ́ náà la fi ń gbé bọ̀. Àwa ń ṣe clout chasers, àti Sunday Igboho àtàwa tá a jọ ọmọ lẹ́yìn ẹ̀ tá à ń tẹ̀lé, because àwa gbà fún Sunday Igboho ń ṣẹgbẹ́ anybody. Ṣùgbọ́n ṣe rí gbogbo àti Christianity tán mú wá o, àti Islam tán mú wá, àti ìṣẹ̀ṣe tá a bá, kò sí kankan nú àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí ò sọ fún wa pé a gbọ́dọ̀ lò lórí. Ẹ gbọ́dọ̀ fún ẹnìkan ní ààyè láti jó lórí yín, òun ni ó mọ control yín. Ẹ̀yin yòókù lè máa suggest bó ẹnìkan gbọ́dọ̀, gbogbo yín ò kàn lè. Èmi ò lè ní mo fẹ́ jó lórí, kó lè Sunday Igboho láwọn fẹ́ jó lórí, kí ẹ ẹ ọmọ ẹ ọ̀kan lọ́mọ káwọn náà láwọn fẹ́ jó lórí Lẹ́ẹ̀kan náà kò possible, bọ́ àwọn ẹnìkan lè jó lórí kí gbogbo àwa tó kù dẹ̀ máa tẹ̀lé.
lẹ́ẹ̀kan náà.
So àwa lónìí a gbà fún Olóyè Sunday Igboho tán yányán, torí pé àwa rí tán ibi tóun gan ò rí rẹ̀ dé. Àwa ti ṣèwádìí, àwa ti tún rí jù bẹ́ẹ̀ lọ. So ojoojúmọ́ là ń gbégbèsè, ṣùgbọ́n torí pé àwa ò kì í ṣe clout chasers, we don't need online validations. So torí pé àwa ò kì í ṣe clout chasers, kì í ṣe gbogbo ń tà ń ṣe. Ọ̀pọ̀ nǹkan lọ́mọ Yorùbá àtàtà, ẹ rí i pé emphasis lórí ọmọ Yorùbá àtàtà, ọ̀sọ́ ọmọ Yorùbá lásán lásán wà.
Yàtọ̀ sí Yorùbá gidi.
Yorùbá gidi, Yorùbá àtàtà, ìyẹn wà. Now, ọ̀pọ̀ nǹkan là ń ṣe tá a lè fi hàn lórí social media. Ṣe pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ah, ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé òfin kéye pé ó bad o, bọ̀ òfin lòfin jẹ́.
Pé àwọn iṣẹ́ kan ń lọ lábẹ́lẹ̀.
Òfin ò lè má fojú tó ṣe wò ó. So kì í ṣe gbogbo nǹkan la lè gbé wá sí social media.
Bóyá ìtú kan, ìtú kan pẹ̀lú àwọn agbébọn yẹn níbì kan, kì í ṣe téèyàn ó sọ ọ́ ta pé "Ah, a ti ṣe nǹkan báyìí o."
Àìmọye. Kò ṣeé ṣe, ẹ lè fi sórí kámẹ́rà. Ah no, èyí tẹ́ ẹ̀ rí lórí kámẹ́rà yẹn is like 1% of 100 in time tó ń ṣẹlẹ̀ lábẹ́nú.
Lábẹ́lẹ̀.
Kì í ṣe gbogbo ẹ̀ la máa gbé wá síta. So torí pọ̀pọ̀lọpọ̀ orí ká gbé wá síta yẹn ló ń fà tẹ́lẹ̀ mi sọ pé ẹnu pọ̀, ẹnu pọ̀. Ìwọ náà gbé set kámẹ́rà ṣẹnu tiẹ̀ náà, tiẹ̀ ṣẹnu ká tiẹ̀ rí pé ìwọ náà tiẹ̀ lè ṣẹnu pọ̀. So à ń ṣe gudugudu méjì. Ok, for example, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Olóyè Sunday Igboho ti kọ lẹ́tà sí governor of Oyo State. Wọ́n ti kọ lẹ́tà sí Ṣèyí Mákindé.
Ó dà pé jẹta ni.
Ẹ̀hẹ́, wọ́n ti kọ lẹ́tà sí wọn pé kó fún wọn l'approval láti go into àwa la lọ ni.
pé
Olóyè Sunday
Kó má dàbí pé iṣẹ́ tí wọ́n ọ̀bẹ ọ́ ló ń jẹ́.
Jẹ́ ṣe mọ̀ pé ìfẹ́ sì ṣàgbámọ́ bun ọ. Ah, ẹgẹ́ bá ń ṣe nǹkan ìta ló ránṣẹ́. ẹ̀tẹ́ nìyẹn.
Àwọn kan pé Àwọn kan pé kò dìgbà tán bá tó sọ pé.
Àìrọ̀, ìlú ló lórí. Ìlú ló lórí. Àwọn ìta lè ṣe without their support, à ń ṣe é.
pé Pé èèyàn ò gbọ́dọ̀ wọgbó ọba láìjọba.
Láíláí, kò ṣeé ṣe.
Àwa wọgbó ọba aláfẹ́ gbèjà.
Kò ṣeé ṣe, èyí ó ń ṣe bẹ́ẹ̀.